Agúnbàjẹ́ Agúnbàjẹ́ ò lódò, ẹnu lodò wọn. Kí ní burú nínú kéèyàn jẹ́ èèyàn pàtàkì? Kí ní fàjà níbi kéèyàn jẹ́lùú-mọ̀-ọ́n-kà? Ṣùgbọ́n bíi kẹ́ni abiyì ó dẹni ẹ̀tẹ́, kí gbajúmọ̀ ó dẹni yẹpẹrẹ ní lójú tiwọn. Ọ̀rọ̀ ẹ̀yìn ni wọ́n fi ń ṣẹ̀ṣọ́, ká fẹnu túlé ọlá níṣẹ́ tiwọn. Torí ohun tó ti dára làwọn banú jẹ́ sí. Àwọn ní gbọ̀rọ̀mí dẹlẹ́rù tí ń pàǹtẹ̀tẹ̀, bíi kí wọ́n bọ ohun rere jẹ́ níṣẹ́ tiwọn. Kò dìgbà tó o bá ṣẹ̀ wọ́n kí wọ́n tóó rí wí, kò dìgbà tó o bá jà kí wọ́n tóó rí sọ. Ìwọ ò ṣe dé fìlà máwòbẹ̀, torí tẹnu rẹ ni wọ́n fẹ́ẹ́ gbọ́ kí wọ́n lè róhun tuntun wí fáwọn akẹgbẹ́ wọn. Wọn á pòṣé ṣàràṣà bíi pọ́lọ́run kọ́ ló ṣẹ̀dá èèyàn. Wọn á fojú bíntín wo ni bíi pẹ́ni ò jẹ́ nǹkan. Wọ́n lè ní kílẹ̀ ń pọ́nlé lára wọn, ṣebí tó bá mọ níbi ìbàjẹ́ kò bá sunwọ̀n. Ṣùgbọ́n wọn ò ní yéé nawọ́ àṣàsí, borí bá ọ ṣe tásàsí wọn ràn ọ́. Olóògùn ni wọ́n ń sọ̀yàn dà. Wọ́n lè lọ ṣẹ́ṣọ́ owó ni, wọ́n lè lólè ló ń jà. Tó o bá tẹ́tí sóhun tí wọ́n ń sọ, ò ní róhun gbé ṣe. Tó o bá sì lọ́ọ́ fèsì, bíi pé ó fẹ́ẹ́ ránṣẹ́ bí wọ́n lọ́wọ́ ni. Bí wọ́n lọ yàgbẹ́ òtàǹbà, èèyàn mélòó ló wáá fẹ́ẹ́ fìdí rẹ̀ hàn? Má ṣe lè fẹjọ́ wọn sùn yàn, bí ìgbà tó ń rè fẹjọ́ kà sùn kà ni. Wọ́n lè lára ní fuwọ́ kó rọra ṣe, kò síbi tí wọn kì í sí, wọn ò sì ṣòro dámọ̀ láwùjọ. Wọ́n fẹ́ràn kárí ni pẹ̀lú ojú ayé, àtàmọ́ àtàmọ́ sì máa ń pọ̀ lọ́rọ̀ wọn. Irú ẹni bíi wọn ní kọ̀rọ̀ wọn sí, má ṣe gbọ́ ohun tẹ́lẹ̀gàn wọn ń sọ. Ibi tí wọ́n ń lọ òun ni ó kọjú sí, kọ́lọ́hún ó là wá lọ́wọ́ ẹni tá ò sọ tí ń ṣọ́ ni. Gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò, ire o.